Ṣé bẹ́ẹ̀ rántí pé ní ìparí ọdún tó kọjá àti ní ìbẹ̀rẹ̀ ọdún 2024 tá à ń lò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń ké gbàjarè, pàápàá jùlọ nílùú Àbújá, pé àwọn ajínigbé ti pọ̀ ńlùú o, àwọn adigunjalè ti pọ̀ ńlùú, àwọn agbésùnmọ̀mí agbébọn ti ya wọ̀lú Àbújá. Bó ṣe ń jí kúkúrú gbé ló ń pa àgbà fi ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí ẹ̀ tí wọn ò bá tètè san owó ìtanràn. Àwọn ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ńkọ́, wọ́n ń já lọ́tùn-ún, wọ́n ń já lósì ni. Ìròyìn kan mà ló tẹ̀ wá lọ́wọ́ pé ọwọ́ ti tẹ àwọn ikọ̀ adigunjalè kan tí wọ́n dẹ̀ ti jẹ́wọ́ pé lóòótọ́ òun làwọn mọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ láabi àtiwà burúkú tó ṣẹlẹ̀ nílùú Àbújá láti òpin ọdún 2023 títí di sáà tá à ń lò lọ́wọ́ yìí. Ṣé bí owó tí wọ́n ń ná òun la mọ pounds àti dọ́là sí? Ìgbà wo ló di kí ọlọ́pàá máa ti pounds àti dọ́là mọ́lé? Kí ló fà á tí pounds and dollar ṣe di èrò àtìmọ́lé? Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ti Federal Capital Territory Abuja, ti fi pounds and dollar, ọmọkùnrin ẹni ọdún 38, sí àhámọ́. Béèyàn bá ti ń jẹ́ ìnagijẹ tó ń rí bákan tàbí tí orúkọ tí wọ́n mọ̀ ọ́n sí kò jọ èyí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń jẹ́, ṣebí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó yẹ ká máa yẹ̀ wọ́n wò láwùjọ ni, kì í ṣe káwa náà máa pẹ̀lú ọ̀bọ jáwùrà ká máa pè wọ́n láwọn orúkọ tó ń jẹ́ yìí. Wọ́n lórúkọ á máa ru ọmọ bó bá ń pe ọmọ ní pounds and dollar, bóyá ẹni bẹ́ẹ̀ ó ní òwò kan tó gbé kalẹ̀. Ṣùgbọ́n ẹni tá à ń sọ yìí kì í ṣe pé òwò kan pàtàkì kan báyìí ló ń ṣe tó fi ń ná irú owó yìí. Kì í ṣe pé bàbá rẹ̀ jẹ́ ọba ìlú èbó níbi tó ti ń ná àwọn owó yìí. Níbo gan-an ló ti pàdé ìnagijẹ? Ọwọ́ àwọn agbófinró ẹ̀ka tí iléeṣẹ́ ọlọ́pàá tí ó wà ní Àbújá ti tẹ Chukwuemeka Oputa, tí àwọn èèyàn tún mọ̀ sí Pounds and Dollar. Ọmọkùnrin ẹni ọdún 38 yìí ni ó jẹ́ ọmọ bíbí agbègbè Umuaka Njaba ní ìpínlẹ̀ Imo. Oputa jẹ́ olórí ẹgbẹ́ ìgárá ọlọ́ṣà tí wọ́n ń lo ìbọn àti àwọn ohun ìjà olóró lóríṣiríṣi fi gbà tọwọ́ ọmọlàkejì wọn ní tipátipá. Ibì kan ní Pounds and Dollar ń gbé, ń báwọn kan lọ́jọ́ ń gbé papọ̀. Ó ṣeé ṣe kó níyàwó, kó lọ́mọ, ṣùgbọ́n ìbínú ẹbí kan ló ti jáde. Bí wọ́n bá ń pọmọ yín pounds and dollar, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé pounds and dollar kọ́ lẹ̀ ń ná nílé yín, náírà lẹ̀ ń ná, ṣé kò yẹ kí ẹ ké gbàjarè síta pé ha, ìwọ ọmọ yìí, níbo ló ti pàdé ìnagijẹ tó ń jẹ́ Pounds and Dollar? Ìyẹn Chukwuemeka Oputa, òun ni ó ti ń léwájú ikọ̀ ìdígunjalè àti àwọn ipá mìíràn nílùú Àbújá. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka FCT, Josephine Adeh, ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Òun náà ló tún sọ pé inú àtẹ̀jáde tóun fi síta yìí ó ìyẹn lọ́jọ́ Ajé, àwọn ìròyìn míì wà ńbẹ̀ tó ní í ṣe pẹ̀lú Chukwuemeka Oputa àti àwọn ikọ̀ ìdígunjalè rẹ̀. Ẹ máa bá wa ká lọ. Alūkkóró Adeh sọ ọ́ di mímọ̀ pé ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2024, ní nǹkan bíi aago 2 ọ̀sán ní ọwọ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka FCT tẹ Chukwuemeka Oputa, tí wọ́n tún mọ̀ sí Pounds and Dollar, ẹni ọdún 38 tí ó wá láti Umuaka Ijamba nípínlẹ̀ Imo. Yàtọ̀ sí pé ó jẹ́ olórí ikọ̀ adigunjalè, ó tún jẹ́ bàbá àṣàlẹ̀ fún àwọn ikọ̀ rẹ̀ tí wọ́n yan ìwà arúfin láàyò. Ẹ kúkú mọ̀ pé eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Bàbá àṣàlẹ̀ ní Pounds and Dollar jẹ́ fún àwọn adigunjalè ẹgbẹ́ rẹ̀. Kí ọwọ́ tó tẹ̀ ẹ́, ẹ mọ̀ pé ìwádìí oríṣiríṣi òun ló ti máa lọ. Báyìí ni ọwọ́ ṣe tẹ̀ ẹ́ o. Ọwọ́ tẹ̀ ẹ́ lẹ́yìn tí wọ́n mú ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Moses Hasan, tí ó wá láti agbègbè Idah nípínlẹ̀ Kogi. Ọwọ́ àwọn agbófinró tẹ Moses ní àyájọ́ àwọn olólùfẹ́, ìyẹn ọjọ́ 14 oṣù kejì ọdún 2024. Ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní Moses, ó tún jẹ́ ọ̀kan lára ikọ̀ ìdígunjalè Chukwuemeka tí wọ́n ń pè ní Pounds and Dollar. Lẹ́yìn tí ọwọ́ tẹ Moses, ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí ó wá láti ìpínlẹ̀ Kogi, ó bẹ̀rẹ̀ sí í kà bòròbòrò, ó bẹ̀rẹ̀ sí í dárúkọ àwọn tó kù rẹ̀ ní kíákíá.
Àwọn ọlọ́pàá ti wá àwọn mẹ́ta míì tí wọ́n jẹ́ ọmọ ikọ̀ ìdígunjalè wọn kàn tí wọ́n sì ti ti àwọn náà mọ́ àhámọ́. Àwọn tí wọ́n mú yìí ní Praise Etta, ọmọ 30 ọdún tó wá láti ìlú Etung ní ìpínlẹ̀ Cross River, Raphael Dev tí wọ́n tún ń pè ní Rafi, ẹni ọdún 28 tí ó wá láti ìlú Guma ní ìpínlẹ̀ Benue, pẹ̀lú Thomas Akange tí ó jẹ́ ọmọ ọdún 38 tí ó wá láti ìlú Makurdi nípínlẹ̀ Benue. Ẹ wo gbogbo ọjọ́ orí gbogbo àwọn tọ́rọ̀ kàn yìí, kò sí èyí tó tiẹ̀ tí ì pé 40 ọdún. Bá a bá pè wọ́n lọ́dọ̀ọ́, a máa ṣì sọ. Ṣé báwọn ọ̀dọ́ yìí ló yẹ kó jẹ́ ògo orílẹ̀-èdè? Àbáwọn ọ̀dọ́ yìí kọ́ ló yẹ kí wọ́n máa sa gbogbo ipá wọn láti gbé orílẹ̀-èdè yìí débi tó lápẹẹrẹ? Ṣé báwọn ọ̀dọ́ yìí ni wọ́n jẹ́ aṣojú mọ̀lẹ́bí wọn níkọ̀ọ̀kan? Wọn á níyàwó, wọn á lọ́mọ, bọ́ọ̀dẹ̀ ìfẹ́yàwó bọ́ ìbímọ, wọn á lọ́rẹ̀ẹ́, wọn á tẹ̀jáde láti inú ẹbí kan tó wá jẹ́ pé ìwà ìgárá ọlọ́ṣà, ìwà apamọ́lẹ́kúnjayé òun lọ́wọ́ amúlọ́kùnkúndùn. Gbogbo àwọn afurasí yìí ti jẹ́wọ́ pé lóòótọ́ òun ni àwọn lọ́wọ́ nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ olè jíjà àti ìwà ọ̀daràn ńlá mìíràn tó ń wáyé ní agbègbè FCT Àbújá. Ṣùgbọ́n o, àwọn ní bàbá àṣàlẹ̀ Chukwuemeka Oputa tí wọ́n mọ̀ sí Pounds and Dollar ní bàbá àṣàlẹ̀ àwọn. Bí ọwọ́ ṣe tẹ Chukwuemeka nìyẹn o. Bákan náà ni gbogbo wọn wá jẹ́wọ́ pé àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń pè ní Vikings. Kí lẹ fẹ́ẹ́ fi jíjẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn ṣe? Ẹgbẹ́ tẹ̀ ń ṣe tí ẹ lè bọ́ tapẹ́gbẹ́ yìí lẹ̀ ń ṣe tọ́lọ́pàá ò ní rá yín mú. Ẹgbẹ́ táwọn ọmọ yín ń ṣe tó jẹ́ pé bọ́ bá hùwà kò tọ́ wọn ò ń tó dúró lágbègbè àbí ládùúgbò. Ẹ kí ọwọ́ àwọn ọmọ yín baṣọ. Ọmọ tẹ́ ẹ bá mọ̀ pọ́n rìn ní bèbè ọmọ ẹgbẹ́ òkùnkùn, tètè pé padà wálé, kẹ́ ẹ kìlọ̀ fún, kẹ́ ẹ kọrin ọgbọ́n fún un pé kò sí ní tó fẹ́ mú bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó ni wọ́n ti gbà lọ́wọ́ àwọn afurasí yìí, pẹ̀lú àwọn onírúurú ìbọn kékeré bíi AK-47 mẹ́rin tí wọ́n rọ lábẹ́lé, ìbọn mẹ́ta tí ń lo kátríìjì, ìbọn English pistol kan, ìbọn local pistol kan, ìbọn dane gun, àwọn ohun ìjà AK-47 mẹ́ta, ohun ìjà akọ́lù 5.56 mm kan àti kátríìjì òfo kan. Iléeṣẹ́ ọlọ́pàá sọ síwájú sí i pé àwọn ìgbìyànjú àwọn ń lọ lọ́wọ́ o láti gba àwọn ohun ìjà yòókù àti àwọn ẹ̀rí míì lọ́wọ́ àwọn afurasí yìí. Ìwà ọ̀daràn, ìwà burúkú ń peléke sí i láwùjọ. Kí làwọn ilé ìjọsìn ń ṣe sí àwọn ọ̀rọ̀ yìí? Ṣebí Pounds and Dollar, bá a bá máa wò ó lọ wò ó bọ̀, a sọ pé òun jẹ́ ọmọ ilé ìjọsìn kan, òun ń dáwó sílé ìjọsìn, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn àlùfáà ilé ìjọsìn gbogbo, àwọn lèmọ́mù gbogbo àti àwọn olórí ẹlẹ́sìn àbáláyé, ẹ jẹ́ ká túbọ̀ máa tẹra mọ́ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀ básìkò òótọ́ ọ̀rọ̀ bá tó. Ìwà àbàjẹ́ ń gbilẹ̀ sí i láwùjọ. Bí ìwà àbàjẹ́ ṣe ń gbilẹ̀ sí i láwùjọ yìí, ó ń ta bára ilé, ó ń ta bára oko. Abẹ́ni tí wọ́n pa lọ́mọ, pa lọ́kọ, pa láya, abẹ́ni tí wọ́n jí àbúrò ẹ̀ àbẹ́gbọ́n ẹ̀ àbí bàbá àbí ìyá rẹ̀ gbé tọ́ni kó lọ́ọ́ máa wá owó òtúsílẹ̀ káàkiri débi pé ó ta gbogbo ohun ìní ẹ̀ kó tóó rí wọn mú délé láyọ̀. Bí Ṣàngó ti tójú wọn wọlé, ṣé wọ́n lè bá wọn bú ọba Kòso bí? Ìjọba ní tiẹ̀ o, ìjọba ní tiẹ̀, torí gbogbo àwọn tí wọ́n mú ìbọn bá máa ṣèwádìí lọ ṣèwádìí bọ̀, wọ́n lè ní àwọn ẹ̀rí tó kù àwọn ò mọbi tó wà. Wọ́n lè ní àwọn ẹ̀rí tó kù yẹn ò tó, kò kúnná tó. Látàrí ìdí yẹn, adájọ́ lè dá wọn sílẹ̀ nígbà tẹ́rí ò tó. A ò ní bó ṣe máa rí nìyẹn, ṣùgbọ́n àwọn ìròyìn míì ti fìdí ẹ̀ múlẹ̀ pé bí ẹ̀rí ò bá kún tó, adájọ́ á máa da ẹjọ́ nù. Àmọ́ tapá iléeṣẹ́ ọlọ́pàá nìyẹn àti àwọn adájọ́, àwa aráàlú àti gbogbo àwa tọ́rọ̀ kàn, ẹ jẹ́ á jí gìrì sí gbogbo iṣẹ́ tó yẹ ká ṣe. Àwọn ọmọ wa, àwọn ló máa dògo orílẹ̀-èdè lọ́jọ́ ọ̀la. Kí là ń ṣe? Kí là ń ṣe láti tọ́ wọn sí ipa tó tọ́ àti ipa tó yẹ? Bọ́mọ yín ò bá ti ṣàgbàfọ̀ tó bá ti ń káṣọ wálé, bẹ́ẹ̀ bá ti rójú olè, ojú olè lẹ́rí yẹn ò kẹ́ ẹ̀ yá a mú un, ẹ pariwo ẹ̀ síta. Ẹ tètè máa rán an létí pé ilé yín kọ́ ló máa sọ di bùbá ajínigbé àbí bùbá ọmọ ẹgbẹ́ òkùnkùn. Ẹ yéé fọwọ́ ra àwọn ọmọ lórí bọ́ bá ti ń hùwà kò tọ́.
Wọ́n lẹ́yìn ní í dàkúkọ. Bẹ́ẹ̀ ni bá a bá tètè pẹ̀ka ìrókò, bó bá dàgbà tán, ẹbọ la máa gbà. Àwọn kan rèé o tó ń da gbogbo ìlú Àbújá láàmú. Ikọ̀ adigunjalè wọn ni kò jẹ́ káràlẹ́ ó sinmi nílùú Àbújá. Bí wọ́n ṣe ń jí kúkúrú gbé ló ń jí àgbà gbé, ló ń ṣoríṣiríṣiì àwọn ìwà ọ̀daràn.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà, ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.